ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف المرسلين سيدنا محمد وعلى آله وصحابته أجمعين. السلام عليكم ورحمة الله وبركاته. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ọba tí ó pa wá lánàá tó jí wa láàárọ̀ yìí. Ọba náà la dúpẹ́ fún, ọba náà la fi ẹ̀yìn fún, ọba náà la gbógo fún, ọba náà la sì gbà fún tapátẹsẹ̀. Kábíyèsí Ọlọ́run, ọba àgbàlagbà, ọba tí ó máa bẹ títí lọ láéláé. Àgbà pé ìwọ lọba wa, ìwọ ló là lọ wa, ìwọ ló sì làbọ̀ wa. Bàbá ń lọ ta bá ń bọ̀ nínú ìyọ̀ǹda àwọ Ọlọ́run ni. Ọlọ́run mọ́ tí fi àìní lọ àìní bọ̀ fi ṣàdánwò fún wa nísìn. Àwa kí Ànábì wa Muhammad, àtọrọ ìkẹ́ ìgẹ̀ fún ẹni àpọ́nlé, ẹni tọ́lọ́run bá ránṣẹ́ tó sì jíṣẹ́ náà gẹ́gẹ́ bó ṣe yẹ. Ìkẹ́ Ọlọ́run àti ọlá rẹ̀ kọ́lọ́mù bá Ànábì wa Muhammad, àwọn ará ilé rẹ̀, àwọn sọ̀hábà rẹ̀, àwọn tí wọ́n jọ ṣe gudugudu iṣẹ́ tí Islam fi di tó kárí ayé lónìí. Ọlọ́run mọ́sà bá wa kẹ́ wọn, Ọlọ́run bá wa gẹ̀ wọ́n. Iwájú wọn tán dojúkọ títí ń dání, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́. Ẹ̀yìn tán wá fi sílẹ̀ fún gbogbo àlèhùnmọ́ mùsùlùmí àgbáyé, Ọlọ́run má jẹ́ kẹ́yìn náà ó bàjẹ́. Atara wọn ṣàdúrà fáwọn àfáà wa tí wọ́n kọ́ wa lẹ́kọ̀ọ́, àwọn tó ń tẹ tírà kalẹ̀, àwọn tó ń ṣe wáàsí kalẹ̀ sójú afẹ́fẹ́ tí gbogbo ẹnikẹ́ni ń jàǹfààní rẹ̀. Agbókù yìí látòrí bàbá wa àgbà, bàbá wa lọ́mọ́lẹ̀ gbàgbé, bàbá wa Alhaji Shitu Sani ló Sàkété, tó kìkì wọn kàkáyé, tí wọ́n bí ọmọ rẹpẹtẹ lọ́kùnrin àti lóbìnrin, tí wọ́n sì ṣàtúnṣe ìgbésí ayé àwọn ọmọ náà. Àkí bàbá lọ́nà ọ̀run, Ọlọ́run bá wa san wọ́n lẹ́san rẹ̀. Gbogbo àwọn àfáà tó pẹ̀lú wọn, àwọn ìyàwó dáadáa, àwọn ọmọ alálùbáríkà tí wọ́n bí táwọn náà ti lọ sálì kìámọ̀, Ọlọ́run mọ́sàbá yọ́nú sábọ̀ wọn. Àwọn tí wọ́n fi sílẹ̀, Ọlọ́run ò tí wọ́n ń tọ́yìn bàbá ṣe, Ọlọ́run má dọ̀rọ̀ wọn rú. Àṣàdúrà sí agboolé tá a wà yìí, Sunna TV nílùú Kútọ́nù tó jẹ́ tilẹ̀ Yorùbá. Àṣàdúrà fún bàbá wa olóòtú wa tí Ọlọ́run bá gbéṣẹ́ dáadáa yìí gbé ọwọ́ wọn, Alhaji Abdulrazak Zakaria Àríkọ́ṣe Super. Ọlọ́run jẹ́ kí bàbá kí Ọlọ́run jẹ́ kí Alhaji bàbá wa Alhaji Abdulrazak, Ọlọ́run jẹ́ kẹ́mi wọn gùn, Ọlọ́run má bọ́lá wọn jẹ́. Atarabẹ̀ kí ọmọ ìyá wọn Alhaji Musa àti gbogbo àwọn ọmọ bàbá wọn yányán, Alhaji Yakubu ni, Alhaji Abdulmujibu ni, gbogbo wọn yányán lọ́kùnrin wọn lóbìnrin wọn la kí. Táyé yóò ní gbà wá láti mọ̀ dákọ̀ gbogbo wọn. Ọlọ́run bá wa lékún kàrámọ̀ wọn, Ọlọ́run má bọ́lá wọn jẹ́, mọ́dọ̀ọ̀rọ̀ wọn rú, ọlá àjẹkànṣe Ọlọ́run. Iṣẹ́ dáadáa tí wọ́n gbé kalẹ̀ yìí táyé ń jàǹfààní ẹ̀ yìí, Ọlọ́run jẹ́ ká láṣẹ pẹ́ ń díẹ̀, ká jẹ èrè pípọ̀ níbẹ̀ níhìn ayé, ká padà wá rí ìjọba ọ̀run àlìjánná wọ̀ pẹ̀lú rọrùn. Àtọ̀rọ̀ bẹ́ẹ̀ fún wa, tọrọ fún gbogbo àwọn olólùfẹ́ Sunna TV, àwọn ọmọ ìyá wa tí ń ṣiṣẹ́ ń bí lọ́kùnrin wọn lóbìnrin wọn, Ọlọ́run má jẹ́ kí wọ́n ka àgbákò. Àlùbáríkà tó pọ̀, Ọlọ́run má ṣàbà jogún ẹ̀ fún wọn. Gbogbo àwọn àfáà, àwọn àyímọ̀, àwọn dàkátìrà tí wọ́n ń gbójú agbọ́nrin yìí kọjá, tí wọ́n ń ṣàǹfààní fáyé, Ọlọ́run má fàbúrú kan ọ̀kanu gbogbo wa. Tá bá gbéra ńlé wa láyọ̀, Ọlọ́run jẹ́ á máa débi láyọ̀, ká sì máa padà láyọ̀.
Gbogbo ohun tá a wá sọ ní ìmọ̀nà tá a wá ṣe fọ́mọ aráyé, Ọlọ́run náà jẹ́ kó fún àwa náà dá, jẹ́ káwa náà ráǹfààní mẹ́. Gbogbo àwọn tí wọ́n ń gbọ́ wa lọ́kùnrin lóbìnrin nínú ìlú wa ń bí àti lókèrè, Ọlọ́run má dọ̀rọ̀ wọn rú, má jẹ́ kí wọ́n máa padà sí ebú, má jẹ́ kí wọ́n máa padà sí ìgbàlá burú. Ń tá wá ti torí ẹ̀ gbé dáńwà yìí kalẹ̀, òun náà ní pé kí Islam máa gòkè, kó sì máa ga sí, kó sì máa nàyẹ́ káàkiri gbogbo àgbáyé. Ọlọ́run ò mọ́sàjẹ́ orí bẹ́ẹ̀. Gbogbo bá a ṣe wá ń ṣe yìí, Ọlọ́run mọ́pọ̀ òràn wa ń ṣẹ́, járe èrè ẹ̀jẹ̀ láyé, kárí èrè ẹ̀jẹ̀ lálùkìyàmà, ọlá àjẹ́ kan ṣọ Ọlọ́run. Wọ́n ṣàdúrà gbogbo àwọn jàmáà wa lọ́kùnrin lóbìnrin tó ìmáàmù rẹ̀ akárí ló fẹ́ bá wa sọ̀rọ̀ yìí. Ó yẹ ká lọ gbọ́ ohun tó fẹ́ bá wa sọ lẹ́yìn tẹ́ ń wo Sunna TV, lẹ́yìn tẹ́ ń wá ń kíjímà lọ́dọ̀ wa, lẹ́yìn tí khutba wa ń dọ́dọ̀ yín àti gbogbo ọ̀rọ̀ tá a bá sọ lóde tí ń dọ́dọ̀ yín. Ọlọ́run ó san yín lẹ́san rẹ̀ o. Etí tẹ́ fi ń gbọ́rọ̀ wa, àláfíà ọmọ ọ̀wọ́, ọkàn tẹ́ fi ń dè mọ́lẹ̀, ọkàn náà ò ní dàrú. Kọ́lọ́run wa wọlé ìta ń ṣe yìí náà, má jẹ́ káwa náà máa padà sí ibú, má jẹ́ á máa padà sí ìgbàlá burú. Àwọn ọmọ aráhùn àwọn játijàti má jẹ́ yọ nínú àwọn àrán tiwa náà. Àwọn ọmọ alálùbáríkà tá a fi tọrọ mọ́, àwọn ni kò fi ṣe sàárà fún wa lójú ayé wa àti nígbà tá a bá sí. Jàmáà mùsùlùmí, ọ̀rọ̀ tí a gbé wálé ní ta fẹ́ yẹ̀ wò, òun náà ni pé Ọlọ́run dá wa, ó sì dá wa tán. Ó dá wa ládàá yọwọ́, ó dá wa kò fi wálẹ̀, kò sì padà lẹ́yìn wa. Gbogbo bí dídá wa yìí ó ṣe yẹ wá, táàmù ara ẹ ṣe nírọ̀rùn, gbogbo ẹ̀ náà ni Ọlọ́run lànà ẹ̀ fún wa. Ohun tá a fẹ́ yẹ̀wò lónìí ni pé bọ́lọ́run ṣe pàṣẹ fún wa pé ká lọ wá ń tá jẹ láyé, Ọlọ́run pàṣẹ fún wa pé bá a bá dáyé ká wá ń tá jẹ, ká sì wá ń tá mu, ká sì wá ọ̀nà tá a fi wá ń tá jẹ, ká sì wá ọ̀nà tá a fi wá ń tá mu. Inú ẹ̀ náà láà máa wọ̀, inú ẹ̀ náà láà fi máa ṣe dáadáa tí wọ́n ń bá wọn ṣe láyé. Kọ́lọ́run jẹ́ kí iṣẹ́ dáadáa kó máa tẹ̀lé ọ̀rọ̀ wáyé o. Ọ̀rọ̀ tá a fẹ́ sọ lónìí ni pé kí léwu tí ń bẹnu kí àwọn máa gbọ̀nà tí ò dá fi jẹun, kí léwu tí ń bẹnu ẹ̀, ìparun oní ń bẹnu ẹ̀ fún gbogbo ẹni tí bá ń gbọ̀nà kọ́nà, ọ̀nà tọ́lọ́run bá ò yọ́nú sí, ọ̀nà tó jọ́nà èèwọ̀, ọ̀nà tó jọ́nà ẹ̀gbin, tó jẹ́ pé òun lòun fẹ́ máa fi ṣe oúnjẹ láyé, ló fẹ́ máa fi ṣọmọlúàbí láyé. Kí ni ewu tí ń bẹ ń bẹ tó sì jẹ́ pé Ọlọ́run lànà jíjẹ wa múmu wa lọ́nà tó mọ́? Àwọn tá a máa jẹ tá a ní jẹ̀bi lọ́dọ̀ Ọlọ́run, àwọn oúnjẹ tá a máa jẹ tí ò ní jẹ̀gbin, àwọn oúnjẹ tá a máa jẹ tí ò ní jẹ́ èèwọ̀, àwọn oúnjẹ tá a máa jẹ tí ò ní kó parun bá wa, tàtúmọ̀tán wọ́n da, tálàáfíà wọ́n da, tára wọ́n máa dùn wò, gbogbo ẹ̀ lọ́lọ́run bá lànà ẹ̀ kalẹ̀ fún wa lọ́nà tá a gbà fi wa àti nǹkan tá a fẹ́ wá náà, gbogbo ẹ̀ lọ́lọ́run ṣe ní nǹkan tó mọ́. Jàmáà mùsùlùmí, ọ̀rọ̀ tá a fẹ́ yẹ̀wò lónìí nù ni Ọlọ́run wá pàṣẹ fún wa ní Alukurani. Ọlọ́run ṣe wá lójú kòkòrò wípé gbogbo ẹ̀yin ọmọ Ádámà yányán, lọ́kùnrin yín lóbìnrin yín, ẹ jọ̀ọ́ jàre, tẹ́ bá jẹ nǹkan kan, oúnjẹ tó mọ́ ni kẹ́ jẹ o, oúnjẹ tó da ni kẹ́ jẹ o, ẹ má jèwọ̀, bẹ́ẹ̀ náà ni ẹ sì má jẹ̀gbin. Ẹ̀gbin jíjẹ wàhálà ni máa ń fà, èèwọ̀ jíjẹ ìyà ni máa ń fà, àrùn ni máa ń fà, àtúbọ̀tán àjèwọ̀, àtúbọ̀tán àjẹgbin kò ní padà dá o. Ọlọ́run bá ń sọ fún wa ní Alukurani, báńdà auzu billahi minash shaitani rajim, bismillahir Rahmanir rahim. Ọlọ́run ní gbogbo ẹ̀yin ọmọ èèyàn yányán, yá ayyuhal ladhina amanu, yá ayyuhal ladhina amanu kulu min tayyibati ma razaqnakum washkuru lillahi in kuntum iyyahu ta'budun. Ọlọ́run ní a pè yín olùgbàgbọ́ òdodo, àwọn tó gbà pé Ọlọ́run ọba ní ló lọ́lá, àwọn tó gbà pé Ọlọ́run ọba ló nípò, àwọn tó gbà pé Ọlọ́run ọba ní í ṣèjẹ ní í ṣèmu, àwọn tó gbà pé Ọlọ́run ọba ní í dání lọ́lá. Ọlọ́run ní mo pè yín o, mo pè yín, ẹ jẹ ẹ mu, èmi náà mọ̀ bẹ́ẹ̀, mo sì dáńtẹ́ jẹ fún yín, mo sì lànà bẹ́ẹ̀ ṣe dédé ẹ̀ fún yín. Ọlọ́run ní kulu min tayyibati ma razaqnakum. Tẹ́ bá fẹ́ jẹ, ẹ má wá oúnjẹ tí ò dá o, ẹ sì má wá gbọ̀nà ẹ̀gbin o, ẹ sì má wá oúnjẹ tí ò dùn mọ́ Ọlọ́run o. Ọlọ́run ní ẹ jẹ oúnjẹ tó mọ́ táwọn Ọlọ́run bá gbé kalẹ̀ fún yín. Iṣẹ́ tẹ́ bá fẹ́ ṣe, ẹ jẹ́ kó jẹ́ iṣẹ́ tó mọ́, iṣẹ́ tó mú ìyọ́nú Ọlọ́run bá dání, iṣẹ́ tó mú ìdùnnú Ọlọ́run bá dání, òun náà ní kẹ́ ẹ ṣe kẹ́ fi dédé ní tẹ́ fẹ́ jẹ. Washkuru lillahi in kuntum iyyahu ta'budun. Bẹ́ẹ̀ bá sì ń ṣe lọ, tẹ́ bá rí pé tọ́ Ọlọ́run, ọwọ́ wa tẹ́ ń tá a béèrè, ọwọ́ wa tẹ oúnjẹ tó mọ́, ọwọ́ wa tẹ́ ń tá a fẹ́, washkuru lillahi, ẹ dákun, ẹ fi ọpẹ́ fọlọ́run, ẹ fi ẹ̀mí ìmoore hàn Ọlọ́run. Ẹ̀mí ìmoore tẹ́ fẹ́ fi hàn bẹ́ẹ̀ ni pé gbogbo ìgbà tẹ́ ẹ bá ń wá lọ, ẹ má jẹ́ kí ìbádà ó bọ́ lọ́wọ́ yín, ẹ má jẹ́ kí ìjọsìn ó bọ́ lọ́wọ́ yín. Gbogbo ìgbà tẹ́ bá ń wá lọ, ẹ má jẹ́ kí wákàtí ó bọ́, ẹ má jẹ́ káwé ó bọ́ ńbẹ̀. Ọlọ́run ní washkuru lillah, ẹ fi ìjọsìn fi dúpẹ́ fọlọ́run, ẹ fi ẹ̀mí ìmoore hàn Ọlọ́run pé Ọlọ́run o, àìmọye ẹni tó jáde báyìí láti èrè tí wọ́n láti wá tí wọ́n rọ́nà tí wọ́n fi wà, àláfíà tí wọ́n fi wà ò sí, wọn ò mọ̀nà tó wá gbà fèrè. Ẹ fi ẹ̀mí òdodo fi dúpẹ́ fọlọ́run tó bá ṣe pé lódodo Ọlọ́run lẹ wáyé wá sí.
Gẹ́gẹ́ bọ́lọ́run bá ti pàṣẹ fún wa pé wa ma khalaqtul jinna wal insa illa liya'budun. Ọlọ́run tẹ́yìn èèyàn bá rò pé mo dá yín lásán, ẹ̀yin àlùjànnú bá rò pé mo dá yín lásán, mi ò dá yín lásán o. Mo dá yín pé kẹ́ ẹ máa wá lọ sílé ayé, kẹ́ ẹ máa wá jọ́sìn fún àwọ̀ Ọlọ́run. Tó bá jẹ́ pé lódodo ebi tí ń pa yín, àìróúnjẹ jẹ yín, àìráṣọwọ́ yín, àìrọ́nà gbà yín, tó bá ṣe pé lódodo kẹ́ ẹ lè fi jọ́sìn fún àwọn Ọlọ́run táwọn Ọlọ́run sì ti ṣe fún yín, washkuru lillahi, ẹ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run á kí ẹ o, òlànà rírí fún wa o, òlànà jíjẹ fún wa o, òlànà mímu fún wa o, tí ì ṣọ̀nà ẹ̀gbin, tí ì ṣọ̀nà èèwọ̀, àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run tó bá ṣe pé lódodo òun Ọlọ́run lẹ fẹ́ gbé ìjọsìn tẹ́ ń ṣe láyé fún, ẹ dúpẹ́ fọlọ́run lérí ìdẹ̀ra tọ́lọ́run bá ṣe fún yín. Ọlọ́run tó ń sọ fún anú àyà mi ká lè mọ̀ wípé gbogbo bọ́lọ́run ṣe dá wa yìí, àṣẹ tó pa wá ni pé bá a bá fẹ́ jẹ, bá a bá fẹ́ mu, ká má dédìí èèwọ̀, ká má dédìí ntọ́lọ́run bá ọ̀fẹ́, ká má dédìí tí ó padà fa wàhálà, ká má dédìí tí ó padà pa wá run, ká má dédìí tí ó padà mú ìyọnu dání lọ́jọ́ iwájú níhìn ayé lọ́wọ́ alẹ́ lásìkò tẹ́rẹ̀ ò ní ṣe sámọ́, látìkò àtágbára ò ní lè ṣe é lò mọ́. Ọlọ́run ní kulu min tayyibati ma razaqnakum, ẹ jẹ nínú táwọn Ọlọ́run bá wá fún yín o. Kullu mimma razaqakumullahu halalan tayyiba. Ọlọ́run tẹ́ ẹ bá fẹ́ lọ wá ń tẹ́ jẹ o, ọ̀nà ọ̀jẹ́ pọ̀, ọ̀nà ọ̀jẹ́ pọ̀ láyé, ṣùgbọ́n èyí tó bá jẹ́ èyí tó mọ́ ń bẹ̀, èyí tó bá jẹ́ ẹ̀tọ́ ń bẹ̀, èyí tó bá jẹ́ èyí tó dá ń bẹ̀, tẹ́ ẹ̀ ní wẹ̀yìn kẹ́ tó máa jẹ́, tẹ́ ẹ̀ ní máa jẹ́ pẹ̀lú payà, tẹ́ ẹ̀ ní máa jẹ́ tán tẹ́ máa béèrè pé ṣé wọ́n máa bọ̀ báyìí. Ọlọ́run ní kulu mimma razaqakumullahu halalan tayyiba. Ẹ wà lọ́nà tó tọ́, tẹ́ bá wà lọ́nà tó tọ́, kẹ́ sì wà ní ọ̀nà tó dáa. Torí inú ayé yẹn gbólóhùn méjì ló wà ńbẹ̀. Ọ̀nà tó tọ́ ni halal, ń tá a yọ̀ǹda fún yín, ń tá a yọ́nú sí fún yín. Wa tayyiban, ń tẹ́ ẹ sì fẹ́ jẹ náà, ẹ jẹ oúnjẹ tí ò jẹ́ gbin, ẹ jẹ oúnjẹ tí ò ní kòkòrò nínú, ẹ jẹ oúnjẹ tí ò ní padà fa àrùn sínú yín dépò tí ó padà fa àrùn sí àlàáfíà yín. Ẹ jẹ bẹ́ẹ̀. Washkuru ni'matallahi alaykum. Ẹ wo àyà yìí náà tún jọ tà kọ́kọ́. Ọlọ́run bẹ́ẹ̀ bá ń jẹ́ lọ o, ẹ dúpẹ́ ìdẹ̀ra tọ́lọ́run bá ṣe fún yín. Ìdẹ̀ra ní ká fẹ́ jẹ ráìsì kárí, ìdẹ̀ra ní ká fẹ́ jẹ ṣu kárí, ìdẹ̀ra ní ká fẹ́ jẹ wà kárí, ìdẹ̀ra ní ká fẹ́ mumi tó mọ́ kárí, ìdẹ̀ra ńlá ni. Washkuru ni'matallahi in kuntum iyyahu ta'budun. Ọlọ́run bẹ́ẹ̀ bá dá mọ̀ nídẹ̀ra, ẹ dúpẹ́ fáwọn Ọlọ́run ọba, kẹsì mọ̀ pọ́pẹ́ tẹ́ dùn yẹn o, ìjọsìn ni. Torí pé Ọlọ́run ọba ń fẹ́ pé tí ń bá ṣoore fún yín, ẹ fi ẹ̀mí ìmoore hàn, ẹ dúpẹ́ fáwọn Ọlọ́run pé ah, Ọlọ́run akí ẹ. Àìmọye èèyàn tó jáde tó lọ lásán tí wọn ò dé pẹ̀lú nǹkan kan, àìmọye èèyàn ni à ń jẹ, àìmọye èèyàn lébi ń pa, àìmọye èèyàn ni ò lálàáfíà. Àwa wá lọ arí nǹkan mú, àríjẹ lọ́hùn, àtúnmú wálé fún àwọn fámìlì wa nílé. Washkuru ni'matallahi alaykum. Ẹ dúpẹ́ ìdẹ̀ra àlàáfíà, ẹ dúpẹ́ ìdẹ̀ra lílọ bíbọ̀, ẹ dúpẹ́ làákàyè, ẹ dúpẹ́ owó gan tẹ́ ẹ rí ná, ẹ sì dúpẹ́ iṣẹ́ tẹ́ ẹ ń ṣe tí ò í ṣiṣẹ́ ọ̀nà ẹ̀gbin, tí ì ṣiṣẹ́ ọ̀nà èèwọ̀ táwọn Ọlọ́run bá kọ̀ pé kárí nídìí ẹ̀. In kuntum iyyahu ta'budun. Tó bá ṣe pé Ọlọ́run náà lẹ fẹ́ sìn lóòótọ́, tó bá ṣe pé Ọlọ́run bá náà lẹ gbà fún, torí pé ká lọ ṣiṣẹ́ lọ́nà tó mọ́, lọ́nà tó dáa, ìbádà ni o, ìjọsìn ni o tí Ọlọ́run bá pàṣẹ rẹ̀ fún wa. Ayé halalan, tá a bá wọnú àyà yẹn, a gbọ́ halal nínú ẹ̀, yẹn ni pé ẹ̀tọ́. Ayé laysa muktasiban bi tariqin muharram. Iṣẹ́ tá a fẹ́ lọ ṣe náà kì í ṣiṣẹ́ tá a fẹ́ lọ ṣe lọ́nà tọ́lọ́run bá ṣe léèwọ̀, nítorí pé méjì náà níṣẹ́, iṣẹ́ tọ́lọ́run bá yọ́nú sí àti iṣẹ́ tọ́lọ́run bá ò yọ́nú sí. Gbogbo ẹ̀ náà la máa padà gbọ́ tó bá yá. Àwọn iṣẹ́ tọ́lọ́run bá ò yọ́nú sí, òun ló léwu nú, òun ló ní wàhálà nú, òun ló ní dààmú nú, òun làtúbọ̀tán ẹni tí bá ń ṣe kì í sábà da. Bó tilẹ̀ kó kó jọ tó, bó tilẹ̀ kó gbádùn nú ẹ̀ tó, bó tilẹ̀ kó lọ́lá nú ẹ̀ tó, yóò padà kábàámọ̀ pé èwo ni mo ṣe yìí. Ń ti gbọ́n tí wọ́n sọ fún mi jọ́nà lọ́hùn. Ay halalan laysa muktasiban bi tariqi muharram. Òun náà ní iṣẹ́ tá a lọ ṣe tí ìṣọ̀nà èèwọ̀. Kàríbà, gẹ́gẹ́ bí ká máa ṣiṣẹ́ rìbá, ká máa ṣiṣẹ́ èlé, owó èlé ni o, iṣẹ́ èlé ni o, ẹ́ wàlọ́gẹ́sì, àbí ká máa yọ́lẹ̀dà, ká máa yọ́lẹ̀dà fi rí owó, wàsárkọ̀, àbí kó jẹ́ pé ó lè láà máa jà. Àwọn iṣẹ́ tó jẹ́ èèwọ̀ nìyẹn o. Ká má bá ọmọ mùsùlùmí tó fẹ́ jèrè ẹ̀sìn, tó sì fẹ́ látúbọ̀tán rẹ̀, kó má jẹ́ pé olè ní ó máa jà fi jẹun, olè ní ó máa jà fi bọ́yàwó, olè ní ó máa jà fi bọ́ jàmá mùsùlùmí, ẹ́ wàrọ́ṣùwà, àbí kó jẹ́ pé owó àgbàtẹ́lẹ̀, Owó àgbàtẹ́lẹ̀ òun náà ni òun máa gbà. Owó àgbàtẹ́lẹ̀, owó lọ gba eléyìí kò lọ ṣiṣẹ́ ẹbú, iṣẹ́ tọ́lọ́run bá ọ̀yọ́nú sí gbà á. Tó bá ti gbà á, gbogbo ọ̀nà tó lè gbà tí nǹkan tí ì ṣe tiwa yẹn bí ó ṣe dọwọ́ wa, gbogbo ìgbà tó lè, gbogbo ọ̀nà tó lè gbà tá a fi jàre, gbogbo ọ̀nà tó lè gbà tí a fi máa wà títí lọ láéláé, owó ẹ̀ ló ń gbà ń tìyẹ. Dájúdájú àwọn owó tí kò dá ní o, àwọn aṣẹ́ tí kò wọlé ni o. Ayé tayyiban laysa bi khabisin fi zatihi. Ẹ̀rí bẹ́ẹ̀, bàbá sì fẹ́ lọ ra oúnjẹ náà tó jẹ́ pé a bá fẹ́ jẹun, kárí pé n ta fẹ́ lọ rà kó má jẹ́ nǹkan tó jẹ́ nǹkan ẹ̀gbin, nǹkan tọ́lọ́run bá ṣe léèwọ̀ pé a gbọ́dọ̀ jẹ. Èèyàn ti kọ́kọ́ wáwó lọ́nà tí ò dáná, ṣìnà ló ṣe fi rówó, olè ló jà fi rówó, rìbá ní ṣe fi rówó, olè ló jà fi rówó. Ó ti jẹ́ ọ̀nà tí ò dáa tí mùsùlùmí ò gbọ́dọ̀ fi wá owó. Gbogbo àwọn ọ̀nà wọ̀nyẹn a máa padà ní àtúbọ̀tán tí ò dáa. Ẹ̀rí bẹ́ẹ̀, a máa padà lẹ́yìn fẹ̀ǹtì bá ń ṣe. Ayé tayyiban, ẹ̀rí pé nu àyà náà Ọlọ́run sọ halalan tó jẹ́ ọ̀nà ẹ̀tọ́, wà tayyiban tó sì jẹ́ nǹkan tó mọ́. Tayyiban náà ni pé kó gbìyànjú kó rí pé kì í ṣe oúnjẹ tó fẹ́ jẹ yẹn kó má jẹ oúnjẹ ẹ̀gbin. Ẹ́ kàlùmẹ́ẹ̀tàtì, gẹ́gẹ́ bí kíyàn máa jòkó ń bété màlúù tó ti kú tá fẹ́ sọnù, ó ní ẹ dákun ẹ gbé wá, tá a bá ti kó fún ẹ̀kọ́, gbogbo ara tó kù jíjẹ ni, má sínú ẹni tí ó máa jẹrú ẹ̀, èèwọ̀ ni tọ́lọ́run bá kọ̀. Walhamr, kó sì má jẹ́ pé oúnjẹ ẹ̀gbin, omi ẹ̀gbin tọ́lọ́run bá ṣàlàyé tánàbí sọ sí tí gbogbo àgbáyé mọ̀ pé èèwọ̀ ni wọ́n fẹ́ sọ domi tó máa mu gẹ́gẹ́ bí ọtí, àbí gbogbo ohun tí ń kún ní rírà, tí ń kún ní rírà lómi táwọn èèyàn mu tí wọ́n yìí mọnú ayé tán wà mọ́ ni wọ́n sọ domi tó fẹ́ máa mu. Wàdùhán, àbí wọ́n ti yẹ o mọ̀jú kó máa fẹ́ èéfín, èéfín, èéfín ni kù, èéfín ni kù, ó fa kékèké títí títí kò ràn ẹ́, òkúkú aṣọ ọ́ di kòkó ńlá tá ń fa tí yóò fi fà. Dákun torí Ọlọ́run, gbogbo àwọn oúnjẹ wọ̀nyẹn, oúnjẹ tí máa ń lẹ́yìn ní tàtùmọ̀tán tí bá ń ṣe kò ní í da lọ́jọ́ alẹ́. Ọjọ́ alẹ́ ní kárántì jù, nítorí pé gbà tá a wà lọ́dọ̀ yìí, tára wa dà yìí, ìgbà kan ń bọ̀ wá tára wa dẹ̀. Àwọn náà ká má gbàgbé ní tọ́lọ́run sọ sínú Alukurani o. Alukurani ni wa ma nu'ammirhu nunakkisu fil khalq. Ọlọ́run gbogbo bẹ́ẹ̀ mi wa bá ṣe ń gùn tó, tá ń dàgbà, tá ń dàgbà, tá ń dàgbà, ẹ wo ọmọ 20 ọdún, ẹ wo ọmọ 30 ọdún, ẹ wo ọmọ 40 ọdún tí bá ń lọ dá 50, tí bá ń lọ dọ́gọ́ta, tí bá ń lọ dá 70, kò lè sáré mọ́, kò lè lo agbára mọ́, gbogbo ìtókù ó ti di àpẹ̀lẹ́ lò láyé. Ẹ̀rí bẹ́ẹ̀, wa ghayriha mina anwa'il khaba'is, àti gbogbo nǹkan tó jẹ́ nǹkan ẹ̀gbin tá a gbọ́dọ̀ bá lẹ́nu ọmọ èèyàn láyé, nítorí pé bóyá bá ń jẹ ẹ̀gbin, nǹkan tó dọ̀tí ní ń jẹ́ bẹ́ẹ̀, nǹkan tọ́lọ́run bá ò yọ́nú sí jíjẹ rẹ̀ ní ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ̀rí bẹ́ẹ̀, kó jẹ́ pé ẹran ẹlẹ́dẹ̀ nìyẹn máa jẹ, kó jẹ́ pé ẹran ajá lèèyàn máa jẹ, gbogbo àwọn oúnjẹ bẹ́ẹ̀ kì í ṣe oúnjẹ tá a gbọ́dọ̀ bá lẹ́nu mùsùlùmí. Méjèèjì náà láyà náà kó pọ̀. Ó ní haraman halalan, tá a bá fẹ́ lọ ṣiṣẹ́, ká ṣiṣẹ́ tó jẹ́ iṣẹ́ tó mọ́, iṣẹ́ tá a lè bọ́ ọmọ èèyàn nídìí ẹ̀, iṣẹ́ tó lè gbé, tá a lè gboríyìn nídìí ẹ̀, iṣẹ́ tá a lè yín èèyàn pé lágbájá òkú iṣẹ́, iṣẹ́ nìyí tá a lè gbé hàn ní gbangba. Ẹ̀rí bẹ́ẹ̀, halalan nìyẹn. Wàtọ́ yìí bá ní pé tá a bá fẹ́ fowó tá a fẹ́ fi jẹun náà fi ra nǹkan kan, kó má jẹ́ pé àwọn nǹkan tó lẹ́gbin nínú, àwọn nǹkan tọ́lọ́run bá kọ̀ pé a gbọ́dọ̀ jẹ rárá rárá rárá, a gbọ́dọ̀ dédìí ẹ̀, ká gbìyànjú, ká gbìyànjú, ká tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run. Fa inna rizqal halala tayyibu la budda an yakuna tayyiban fi zatihi. Oúnjẹ tó bá jẹ́ nǹkan tó mọ́, azìkí tó jẹ́ oúnjẹ azìkí tó mọ́, ó gbọ́dọ̀ jẹ́ azìkí kan tí ì ṣẹ̀gbin o. Ẹ wáyé laysa muharraman, kò ní jẹ́ èèwọ̀, a gbọ́dọ̀ bá níbi àwọn nǹkan tó jẹ́ èèwọ̀. Tayyiban fi kasbihi, níbi wíwá rẹ̀ tá a fẹ́ lọ wá kó mọ́, ayé bitariqi halalin, tá a bá fẹ́ lọ wá ohun tá a fẹ́ jẹ, ohun tá a fẹ́ ná, ohun tá a fẹ́ lò, kó jẹ́ ọ̀nà tó jẹ́ ọ̀nà ẹ̀tọ́ tí Islam lọ́wọ́ sí, tí Islam gbà wọlé. Gbogbo àná la mọ̀, á tún máa gbọ́nú àwọn wáàsí tó kọjá. Ìdí nìyẹn tá Ànábì wa Muhammad, èké àtọ́là kó máa lọ bá ń fi máa ń yí wa ní gbogbo ìgbà náà ọ̀rọ̀ rẹ̀ pé inna Allaha tayyib, dájúdájú Ọlọ́run ọba tẹ̀rí, ọba tó mọ́ ni Ọlọ́run, ọba tó mọ́ tógátógá ni, ọba tí ò dẹ́gbin ni, ọba tí ò lábùkù ni, ọba tó pé lọ́lọ́run. La yakbal illa tayyiban. Lọ́la pé ọba tó mọ́ lọ́lọ́run, ọba tí ò dẹ́gbin lọ́lọ́run. Ọlọ́run gbogbo ẹ̀yin ẹrú mi tẹ́ ẹ bá fẹ́ gbé wájú mi, ẹ má gbẹ́gbin wá bá mi o, ẹ má gbé ìdọ̀tí wá bá mi o, ẹ má gbé ìwọ̀ wá bá mi o, nǹkan tó mọ́ ní kẹ́ ẹ gbé wá bá mi. Tẹ́ ẹ bá gbé nǹkan tó mọ́ wá bá èmi Ọlọ́run, ń gbà á lọ́wọ́ yín, ń sì san yín lẹ́san dáadáa lórí ẹ̀. Wa qad amara Allahu ta'ala bizalika al-anbiya wal mursalin. Ìdí nìyẹn ńgbà tọ́lọ́run bá bẹ̀rẹ̀ sí ra àwọn ànábì rẹ̀ níṣẹ́, tó bẹ̀rẹ̀ sí ra àwọn òjíṣẹ́ níṣẹ́, àṣẹ tó kọ́kọ́ pa wọ́n Iṣẹ́ tó kọ́kọ́ sọ fún wa wípé tọ̀, ẹ gbáyé ẹ jẹun, ẹ gbáyé ẹ lòṣọ, ẹ gbáyé ẹ mú mi, ṣùgbọ́n ẹ wá gbọ́ o, ya ayuwa rusul, ẹ̀yin ànábì mi, òjíṣẹ́ mi, kulu min tayyibati wa i'malu salihan. Ẹ dákun, tẹ́ ẹ bá fẹ́ jẹ, tẹ́ ẹ bá fẹ́ mu, iṣẹ́ tó dáa ní kẹ́ ẹ ṣe o. Ẹ ṣe iṣẹ́ tá a lè gbé hàn ayé, iṣẹ́ tá a lè fi sọ̀rọ̀ fọ́mọ aráyé pé àwọn ànábì mi wọn jẹ haramu o, wọn jẹjẹkújẹ o. Ìdí iṣẹ́ tó mọ́ la bá wọn. Ẹ rí inú wọn tó jẹ́ alágbẹ̀dẹ, ẹ rí inú wọn tó jẹ́ adaranjẹ, ẹ rí bẹ́ẹ̀ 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 lọ. Iṣẹ́ tẹ́nìkọ̀ọ̀kan wọn tó gbé dání ní àwọn iṣẹ́ tó mọ́, tí ìṣiṣẹ́ àbùkù, tí ìṣiṣẹ́ tó dọ̀tí. Inni bima ta'maluna alim. Dájúdájú èmi Ọlọ́run tí mo pa yín láṣẹ pé kẹ́ wá ń tẹ́ jẹ lọ́nà tó mọ́, kẹ́ wá ń tẹ́ jẹ lọ́nà tó hàn tó dáa, dájúdájú yín padà fún oníkálukú yín nírò nípa iṣẹ́ tó ṣe, nítorí pé mo mọ̀ ńgbà tẹ́ ń ṣe, ńgbà tẹ́ bẹ̀rẹ̀ mo mọ̀. Bàbá wa yàtà sọ yẹn, ẹ rẹ̀ nínú Suratul Mu'minun, ẹ lọ wò bẹ̀ dáadáa. Wa ala hadha khassana subhanahu wa ta'ala alal bakhsi an rizqil halal tayyib. Lára pọ́lọ́wọ́n bá pa àwọn ànábì rẹ̀ láṣẹ, àwọn òjíṣẹ́ rẹ̀ láṣẹ pé tó ẹ̀yin òjíṣẹ́, ẹ̀yin ni kẹ́kọ́ fi àpèjúwe tó dáa fi hàn ọmọ aráyé pé oúnjẹ tó dáa làá jẹ, iṣẹ́ tó mọ́ làá ṣe. Ọlọ́run wá pa àwa náà gbogbo tá a jálè ó mà lẹ́yìn wọn láti ìgbà tọ́lọ́run ti rán àwọn ànábì Ọlọ́run rẹ̀ níṣẹ́. Ọlọ́run wá pa àwa náà láṣẹ wípé tọ́ ohun tẹ́ ẹ máa jẹ, tẹ́ ẹ máa mú o, tẹ́yin náà fi ríjọba ọ̀run wọ̀, tẹ́ fi jẹ́ ọmọ lẹ́yìn àwọn ànábì wọ̀nyí, oúnjẹ tó mọ́ ní kẹ́yìn náà máa wá kiri. Gbogbo ibikíbi tẹ́ bá wà, tẹ́ bá mọ̀ pé oúnjẹ tó mọ́ wà tí ò ní dọ̀tí orúkọ yín, tí ò ní bọmọlúàbí yín jẹ́, tí ò ní bàtúbọ̀tán yín jẹ́, òun ni kẹ́ lọ wá kàn kẹ́ ẹ máa jẹ. Ọlọ́run fi ń sọ wáyé fún wa ní Suratul Mulk wípé huwa allazi ja'ala lakumul arda zalulan. Ọlọ́run ni mo máa tẹ́ ilẹ̀ ní pẹlẹsẹ fún yín. Kí ni ìtumọ̀ ní pẹlẹsẹ? Ni pé kó ṣe é rìn lórí ẹ̀. Gbogbo tẹ́ ẹ bá fẹ́ lọ, kẹ́ ẹ lè máa lọ nírọ̀rùn. Bí àwọn bá fẹ́ lọ Amẹ́ríkà lónìí, yóò lọ nírọ̀rùn. Bí àwọn bá fẹ́ lọ London lẹ́nu, yóò lọ nírọ̀rùn. Bí àwọn bá fẹ́ lọ Germany, yóò lọ nírọ̀rùn. Gbogbo ibikíbi tẹ́ ẹ bá fẹ́ lọ lágbègbè tẹ́ ẹ wà, ja'ala lakumul arda zalulan. Tí plane bá fò títí, yóò padà bà sílẹ̀ ńlẹ̀ pẹ̀lú rọrùn. Àwọn Ọlọ́run bá la ṣe bẹ́ẹ̀. Ẹ́ famshu fi manakibiha, ẹ rìn lọ lérí àwòwò lẹ̀. Bíbí kan ò bá ṣe é gbé, ẹ lọ lú mi, yóò ṣe gbé fún yín. Bẹ́ẹ̀ bá tún débẹ̀ tí ò bá rọ̀ yín lọ́rùn, ẹ tún sún síwájú. Ẹ ṣe bẹ́ẹ̀ kẹ́ fi wá nǹkan tẹ́ ẹ máa jẹ, tẹ́ ẹ máa mu tí ò ní jọ́nà èèwọ̀ yìí, òun náà ní kí ẹ máa wá kiri. Àwọn Ọlọ́run ọba la ṣe bẹ́ẹ̀. Wa kulu min rizqihi, kẹ́ ẹ máa jẹ inú azìkì tèmi Ọlọ́run. Ọ̀nà pọ̀ lóríṣiríṣi tá a fi jẹun tí ò jọ́nà èèwọ̀. Ẹ wá lọ, bó tilẹ̀ kó kéré tó, ẹ wá lọ nínú kékeré ẹ lẹ́wà, làlùbáríkà ó máa gerí ẹ̀, ní ó máa pọ̀ sí, ní ó máa pọ̀ sí, ní azìkì tá a kọpẹ́ lò láyé yóò sì máa yọ jáde látara rẹ̀. Wa ilayhi nushur. Ṣùgbọ́n ẹ má gbàgbé o, tẹ́ bá fi ń tàwọ̀ Ọlọ́run bá sọ ọ́ lẹ̀, tẹ́ ń lọ gbọ̀nà tí ò da, tẹ́ ń lọ ṣeṣekúṣe, á padà gbé yín dìde, á bèèrè lọ́dọ̀ yín pé ọmọ Ádámà, kílẹ̀ tó ń fẹ́ ká ṣe fún yín? Gbogbo ọ̀nà tẹ́ fi rírọ̀rùn lò láyé la ṣe fún yín. Aníbìlú kan ò bá ṣe é gbé fún yín, ẹ kó ń lu kejì kẹ lọ. Èèyàn lé ọlá ńlẹ̀ yìí títí kò rí, Gabon ló gbé lọ rí. Èèyàn sì lé Gabon títí àfìgbà tó padà wálé kó tó rí. Àìmọye tó lọ Congo, àìmọye tó lọ Zaire, àìmọye tó lọ lóyìnbó, àìmọye àìmọye ìbólẹ̀ fẹ́ délùú tẹ̀ ní rọmọ èèyàn tó ṣe pé azìkí ló lè kó nílùú ẹ̀ wálùú kejì, Ọlọ́run sì nìkan rọ ọmú lọ́lá àṣẹ tọ́lọ́run bá pa pé wà lẹ́sìn ja'ala lakumul arda zalulan. Àwọn Ọlọ́run bá la tẹ́ ilẹ̀ ní pẹlẹsẹ fún yín, kẹ́ ẹ máa rìn lórí ẹ̀, kẹ́ ẹ rìn lọ. Bí nǹkan kan ò bá ṣe é ṣe, èkejì ó ṣe é ṣe. Bẹ́ẹ̀ bá ń tijú lu yín láti faṣọ yàtà, débi àwọn tí wọ́n faṣọ yàtà lórí títí fáwọn tá ní mọ́tò táwọn fi nu dígìnì, tí ò bá lè ṣe é ṣe ń lu yín, ẹ bọ́ sí ìlú kejì kẹ́ ṣe. Bẹ́ẹ̀ náà bá wà ọmọ tí ń ṣe ńlẹ̀ yìí, kàn ń ṣọmọ ìlú wa ńgbà táwọn abí tán sọjú nù, Ọlọ́run ló mọ iye owó tẹ́lòmíì rí nínú ẹ̀. Ẹ bọ́ síbòmíì kẹ́ máa lọ ta pure water létí ọ̀nà. Dájúdájú àwọn oúnjẹ tó mọ́ nìyẹn tẹ́ ẹ máa jẹ tí kò ní tí ò múnira kankan dání, tí ò mú wàhálà dání. Ìlà àyàfi ńgbà táyé wá ń lọ, táyé wá ń lọ, ọ̀pọ̀lọpọ̀ wá rí pé tọ̀, lágbájá náà ń lo mọ́tò, lágbájá náà ń lo ọlá, lágbájá náà ń lòpò, àfi kémi náà dàbí wọn. Gbogbo ẹ̀ wá dojúrú. Illa anna kathira minan nas fi hadha zaman asbaha la yubali bil haram wala yubali bi khuturatihi. Nígbà tí ilẹ̀ wa mọ́, ayé wa dayé wípé tọ́, lágbájá dọlọ́lá, èmi náà fẹ́ dọlọ́lá, lágbájá dọlọ́rọ̀, èmi náà fẹ́ dọlọ́rọ̀. Kó wá wá ń wo kó wá, ọ̀tún wá ń wo òsì, òsì wá ń wo ọ̀tún. Àá, ṣé bá ṣe máa lo ayé lọ náà ni? Lágbájá mi ìmọ̀ ìṣẹ́gbẹ́, lágbájá àmàjọ kàwé ni, lágbájá àmàjọ kéwù ni, òun ṣe ń rọ́ mú bẹ́ẹ̀. Kó wá wá di pé àwa da gbogbo ẹ̀rú mọ́ra wọn. Illa anna kathira minan nas fi hadha zaman, lásìkò tá a wà yìí o, asbaha la yubali bil haram. Wọn ò kíyà mọ́ fún haram, wọn ò kíyà mọ́ fún haram. Lọ́lá gbígbà yìí tó gbà yìí, kí là ń pè ní haram ni pé wọn à kíyà mọ́ fún oúnjẹ tó jẹ́ èèwọ̀, wọn à kíyà mọ́ fún iṣẹ́ tó jẹ́ iṣẹ́ èèwọ̀. Gbogbo iṣẹ́ níṣẹ́ lọ́dọ̀ wọn, kó sáà ti bíwó, kó.
Kó sáà ti bí ọlá, kó sáà ti bípò, kó sáà ti bí òun náà là ń bá káàkiri. Àwa rántí ewu tí ń bẹ ń bẹ mọ́, àwa rántí àtúbọ̀tán bẹ̀ mọ́, àwa rántí wàhálà tí ń bẹ ń bẹ mọ́ níhìn ayé àti lálìkìyàmà. La siyama qad futihat abwabu adidatun li kasbil haram. Tá a bá wo ọ̀nà tá a wà láyé lónìí, tá a bá wọ ayé tá a wà lónìí, oríṣiríṣi ilẹ̀kùn ni wọ́n ti ṣí kalẹ̀, oríṣiríṣi ilẹ̀kùn ni wọ́n ti ṣí kalẹ̀ tó jẹ́ wípé haramu ni, èèwọ̀ ni, yóò máa wá lọ́wọ́ rọrùn ni. Tẹ bá wo orí láyìn lọ, wọ́n máa pè é sí. Tẹ bá wo àdúgbò lọ, wọ́n máa pè é sí pé tọ́ eléyìí o, a máa dọ́là, eléyìí a máa dọ́là, eléyìí a máa dàgbéga. Ọmọ adámọ̀ kíyà mọ́, ọmọ adámọ̀ wọ́rì mọ́, kó sáà ti dowó, kó sáà ti dọ́là, kó sáà ti dòpò. Wa asbaha lahu suwarun shatta, oríranran oríranran lọ́nà haram tó sílẹ̀ lónìí o. Wa sadaqa rasulu sallallahu alaihi wasallam, ànábì wa tí sọ̀rọ̀ sáfẹ́fẹ́ lásán, ó sọ báyìí fún anú ọ̀rọ̀ rẹ̀ wípé àná Abi Hurairata radiyallahu anhu, ẹgbà wáyé tá gbà látọ̀dọ̀ Abu Huraira tí ń sọ báyìí fún wa wípé ànábì sọ báyìí fún wa pé la yatiyana ala nasi zamanun, ìgbà kan bọ̀ wá fọ́mọ aráyé, ìgbà kan bọ̀ wá fọ́mọ aráyé tó ṣe wípé la yubali al-mar'u mimma akhadha al-mal amil halali amil haram. Ànábì ní ìgbà kan bọ̀ wá tó ṣe pé ọmọ èèyàn ò ní kíyà, ọmọ èèyàn ò ní bẹ̀rù, ọmọ èèyàn ò ní wọ́rí ìpètọ̀ owó yìí o, haramu ni, halali ni, kò tiẹ̀ fẹ́ béèrè, kó sáà ti tẹ̀ ẹ́ lọ́wọ́, kóun náà bá wọn lo mọ́tò ńláńlá, kóun náà bá wọn kọ́lé ńláńlá, kóun náà bá wọn wà lórúkọ àwọn agbájúmọ̀, nítorí pé kí ni o, ilẹ̀ bẹ́ẹ̀ là ń lò lọ lónìí. Ànábì ní ìgbà kan ń bọ̀ wá, ṣégbà náà ò ti dé báyìí nísìn? Ànábì ní ìgbà kan ń bọ̀ wá tó ṣe pé àwọn ọmọ èèyàn sẹ́ẹ̀ tó bá ti dọ́wọ́ wọn báyìí, wọn ò ní béèrè pé ẹ̀tọ́ lówó yìí ni, halali lówó yìí ni, èèwọ̀ lówó yìí ni o, wọn ò ní béèrè, kankan máa lówó lọ òun náà ni. Jàmáà mùsùlùmí, ẹ dákun tó Ọlọ́run, ọba tó dá wa, tó ní wa, ó fàṣẹ lẹ̀, ó sì fẹ́ràn wa, ó sì fi ọ̀nà mọ̀ wá pé tọ̀ nǹkan tó da lòun fẹ́ máa bá lọ́dọ̀ yín o, nítorí pé ọba tó má lòun Ọlọ́run, òun ò ní gba nǹkan kan lọ́dọ̀ ọmọ aráyé ju nǹkan tó má lọ. Kọ́lọ́run jẹ́ ọjà rè, kó ṣàmọ̀nà wa, kó dó tì wá, ká máa ṣe iṣẹ́ tó mọ́, ká máa rìn lọ́nà tó mọ́, kó lè máa jẹ oúnjẹ tó dáa fún wa, ká lè rérè ẹ̀jẹ̀ láyé, ká lè rérè ẹ̀jẹ̀ lálùkìyámà. Jàmáà mùsùlùmí, ọ̀rọ̀ tá à ń bábọ̀ yìí, àwọn ewu tí ń bẹ nínú ká máa ṣiṣẹ́ kíṣẹ́ tí ń di oúnjẹ kó oúnjẹ, ká máa jẹ̀jẹ̀kújẹ tí ń padà dàrùn, tí ń padà dàtúbọ̀ tán bú, a máa padà gbọ́ nínú abala kejì nígbà tá a bá ti padà wá. Àfàsìkò yìí kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ẹ máa sábà gbọ́rọ̀ Ọlọ́run ní Sunna TV, Ọlọ́run máa lékún àlàáfíà yín, Ọlọ́run máa lékún àìfọkànbalẹ̀ yín, Ọlọ́run sì máa bò yín láṣìírí tẹ́ ẹ máa fi jókòó tì. Subhana rabbika rabbil izzati amma yasifun wasalaamun alal mursalin walhamdulillahi rabbil alamin.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillahi rabbil alamin. Jama mùsùlùmí, gẹ́gẹ́ bá a ṣe sọ fún wa lẹ́ẹ̀kan wípé ilẹ̀ ti mọ́ ní ilẹ̀ tó mọ́ lónìí, tọmọ èèyàn ò bìkítà, tọmọ èèyàn ò bẹ̀rù láti béèrè pé iṣẹ́ tí mò ń ṣe yìí, ǹjẹ́ iṣẹ́ tọ́lọ́run yọ́nú sí ni? Owó tó dọ́wọ́ mi yìí, ǹjẹ́ owó tó mọ́ ni? Àbó oúnjẹ tí mo tẹ̀ ń jẹ yìí, ṣé kìí ṣe oúnjẹ ẹ̀gbin? Àbèrè mọ́. Ó wá fa ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ tá a wà, ó fa ohun tí ń ṣẹlẹ̀ nínú ìgbésí ayé ẹnì kọ̀ọ̀kan tó gbẹ́rù nǹkan bẹ́ẹ̀ dání. Jàmáà, ká máa wá ọ̀nà, ká máa wáṣẹ́, ká máa wọ́nà oúnjẹ lọ́nà èèwọ̀, lọ́nà tí ò da, dìmárùn, ìparun ni, wàfàsádùn, ìbàjẹ́ sì ni fún gbogbo ẹni tí bá ń ṣe. Ká máa wá jẹ, ká máa wá mu, ìparun ni, ìbàjẹ́ sì ni nínú ìgbésí ayé. Àtúbọ̀tán ẹni tí bá ń ṣe bẹ́ẹ̀ kò ní da, kò ní gúnlẹ̀ ayọ̀, kò ní sọ̀ síbi tó dáa, nítorí pé kò sẹ́nìkan tó lànà ẹ̀ kalẹ̀ tó kọjá ṣàìtọ́n. Ṣàìtọ́n lórí pétọ́, mo dọ̀mọ́ ọ̀nà, mo dẹni ìyà, mo dẹni ègbé, mo dẹni tọ́lọ̀ wọn bá lé kónú kẹrẹ̀, mo dẹni tọ́lọ̀ wọn bá lé jìnnà tí mi ò ní ràánú Ọlọ́run bá mọ́, tí ìṣìpẹ̀ òní tọ́sí mọ́, ó yẹ kí n níjọ. Ṣètọ́nù wá rí pétọ́, àfi kóun lànà kalẹ̀, kóun rọmọ ẹgbẹ́ táwọn ọjọ́ pọ̀ nínú iná, táwọn ọjọ́ pọ̀ nínú ìyà, tàtùbọ̀ táwọn ọjọ́ nídàpọ̀. Ó wá lànà yí kalẹ̀.
Lóríṣiríṣiríṣiríṣi lọ́nà àkọ̀rọ̀ àtọ̀nà gbangba, èyí tó hàn àti tí ó hàn, ó là kalẹ̀ fọ́mọ aráyé láti lè níjọ, láti lè lọ́mọ ẹgbẹ́, láti lè lérò nínú ọkọ̀ rẹ̀ tó gbé kalẹ̀. Lọ́lọ́run fi ń pè wá ní gbogbo ìgbà pé èèyàn ọmọ èèyàn, yá ayyuhan nasu, mo pè yín èèyàn, kulu mimma fil ardi halalan tayyiba. Ọlọ́run bẹ́ẹ̀ bá fẹ́ jẹ, bẹ́ẹ̀ bá fẹ́ mu, oúnjẹ tó máa ní ẹ jẹ o, oúnjẹ tí ò lẹ́gbin inú. Tẹ́ bá fẹ́ ṣiṣẹ́, iṣẹ́ tí ò lábùkù nú, iṣẹ́ tí ò ní padà fa ìyà fún yín ni ẹ lọ wá kẹ́ ẹ ṣe o. Ẹ̀rí bẹ́ẹ̀ ló tó má wala tattabi'u khutuwati Shaitan, àwọn ọ̀nà tí ṣaitan máa ń là kalẹ̀, àwọn ọ̀nà tí ṣaitan máa ń là kalẹ̀ lọ́nà ẹ̀gbin, lọ́nà èèwọ̀, láti lè máa fi hàn yàn wípé ọ̀nà yìí rọrùn, owó pọ̀ ń díẹ̀, ọlá pọ̀ ń díẹ̀, ọ̀nà yìí yájú ọ̀nà Ọlọ́run tẹ́ ń lọ jókòó tì pé Ọlọ́run fẹ́ ṣe, Ọlọ́run fẹ́ ṣe ni, ọ̀nà yìí ti yájú. Òun náà lọ́nà ó huwa al-kasbul haram, òun náà ní ká lọ ṣiṣẹ́ tó jẹ́ iṣẹ́ èèwọ̀, wa aklul haram, kíṣẹ́ èèwọ̀ wá padà di oúnjẹ èèwọ̀ ká máa jẹ́, ṣètọ́n ló là kalẹ̀. Al-khuturatu allati fiha, ewu àti wàhálà àti parun tí ń bẹ ń bẹ fẹ́ntí bá ń tọ̀, fẹ́ntí bá rìn, òun náà la fẹ́ ṣàlàyé fún wa yìí. Àkọ́kọ́, fa akilul haram, ẹni tó jẹ́ pé haram ló fẹ́ máa jẹ, èèwọ̀ ló fẹ́ máa jẹ. Lápèjúwe, olè níjà fi jẹun, ní fi ń bọ́ mọ, ní fi ń bọ́ ìyàwó, owó ẹ̀yìn àgbàtẹ́lẹ̀ owó nígbà fi ṣayé. La yaqbilu minhu fardun wala naflun. Bó tilẹ̀ kó kírun tó, kó kírun ju òpó mọ́sálásí lọ, kó jẹ́ pé ìdúró ló wà ní gbogbo ìgbà tí ń kí ọ̀rọ̀ yàn, tí sì yan náfìlà. Ṣe mọ̀ pòpò mọ́sálásí ìdúró ló ń wà ní gbogbo ìgbà, kó wá sọ̀rọ̀ ìdòpó mọ́sálásí tí ń yan náfìlà, tí ń kírun ọ̀rọ̀ yàn, Ọlọ́run láà nígbà lọ́wọ́ ẹ̀, ànígbà lọ́wọ́ ẹ̀. Lọ́la ń pè nǹkan tí ń jẹ ni, nǹkan tí ń mu ni, èèwọ̀ ni. Náà fi wá fún wa, ó fi wá fún wa ní ẹgbàá ọ̀rọ̀ kan pé tí ṣẹ̀tọ́nù bá rẹ̀ nìkan tí ń kírun, tí ń gbàwẹ̀, tí ń yan náfìlà, tí ń lọ ń múra, tí ń ṣe hájì, tí ń ṣe gbogbo ìbádà dáadáa, yóò ní ẹ̀yin ọmọ ẹ̀yìn mi, ẹ lọ bá mi wo oúnjẹ tí ń jẹ. Tí wọ́n bá wo inú oúnjẹ tí ń jẹ, tí wọ́n bá rí pé èèwọ̀ ní ń jẹ, owó èlé ní ń gbà, owó ẹ̀yìn ní ń gbà, olè ní ń gbà, ṣìnà ní ń ṣe fi jẹun, ṣètọ́nù ní ẹ fílẹ̀ fún mi, ọwọ́ wa ti bá. Ìrun tí ń kì yẹn kò lè lọ pẹ̀lú iṣẹ́ tó gbé dání. Ìbádà pẹ̀lú iṣẹ́ ẹbí kì í lọ pọ̀. Ẹ̀rí bẹ́ẹ̀, ìbádà pẹ̀lú nǹkan ìwọ̀ kì í lọ pọ̀. Ń kírun, ń gbàwẹ̀, ó sì lọ hájì, ó sì ń ṣe umra lọ́dọọdún, ṣùgbọ́n owó tí ń fi ń jẹun, ọ̀nà tí ń fi ń gbà rí owó fi lọ umra náà, ọ̀nà tí ò dání. Ṣètọ́nù ní ọwọ́ wa ti ba eléyẹn, ẹ fi lẹ̀ bẹ́ẹ̀. Ẹ̀rí bẹ́ẹ̀, fa kayfa yatasaddaqu al-insanu min haramin. Báwo lèèyàn ṣe máa jẹ́ pé ọ̀nà èèwọ̀ lèèyàn fi ń kó ọlá jọ, lèèyàn fi ń kó owó jọ tí ó máa wá ṣe sàrà nínú ẹ̀? Ẹ̀rí bẹ́ẹ̀, wa yarju al-qabulu min Allah subhanahu wa ta'ala, tí ó máa retí pé kọ́lọ́run bá gbà lọ́wọ́ òun, Ọlọ́run ní òun ò ní gbà. Qala Rasulullah sallallahu alayhi wa sallam, la tuqbalu salatu bi ghayri tahur. Dájúdájú Ọlọ́run bá tẹ rí ni kò ní gbàrún ẹni tí ò ṣe mọ́tótó. Ẹ̀gbin ń bẹ lára rẹ̀, ó tọ̀ ó tàǹbà, ó yàgbẹ́ ó tàǹbà, ó súnmọ́bìnrin ó wẹ̀ jánábà, wọ́n gbé kàmọ́ ló bá wọn kírun. Ọlọ́run láà lè gbà. Ntí wọn náà mà ní ẹ̀gbin ń bẹ lára rẹ̀, ìdọ̀tí ń bẹ lára rẹ̀, ó fò fẹ̀rẹ̀, ó dìde kó lórí ìyàwó, ó wẹ̀. Lẹ́yìn wá àgbà náà, ó ti gbọ̀nsẹ̀, ó tàǹbà, ó tọ̀, ó tàǹbà, wọ́n gbé kàmọ́ ọlọ́ba wọn dúró. Ọlọ́run láà ní gbàrún ẹ̀, a kì í gbarú ẹ̀. Wala sadaqatun min gululin. Bẹ́ẹ̀ náà ni sàrà tá a fẹ́ ṣe tó jẹ́ pé a lọ sọ́sẹ́ ni, a lọ jalè ni, a lọ mu nínú ọ̀nà tí ò tọ́ ni, Ọlọ́run láà ní gbarú sàrà bẹ́ẹ̀ lọ́wọ́ ẹ̀. Ọlọ́run láà gbarú ẹ̀. Faman hajja aw intamara bimalin haramin la yuqbal minhu. Ẹ̀rí bẹ́ẹ̀, gbogbo ẹni bá lọ ṣe hájì pẹ̀lú owó tí ò mọ́, ó ń ṣe múra pẹ̀lú owó tí ò da, owó rìbá ni, owó jíjí ni, owó jíjágbà ni, owó jàmbá ni, ìwọ lọ fi yẹn ṣe hájì lọ́dọọdún, ìwọ lọ fi yẹn ṣe múra lọ́dọọdún pé tọ́ Ọlọ́run ó feríjì wá, bí a bá ti gán ní Kàábà tí bá ń béèrè nǹkan Ọlọ́run á máa dáhùn. Ọlọ́run ni là á nígbà owó tó gbé wá yẹn ló ti kó bá ẹ̀, à nígbà lọ́wọ́ ẹ̀, èèwọ̀ ni, àìgbàrú ẹ̀, Ọlọ́run láà nígbà mọ́tànra rẹ̀. Ẹ̀rí bẹ́ẹ̀, wa man tasaddaqa bi haramin, La yakbal minhu. Gbogbo ẹni tó bá ń fi owó haram fi ṣe sàrà pé yín jàmá ẹgbàá léyìí ẹ fi kọ́ mọ́ṣáláṣí, ẹ̀yin mọ̀lẹ́bí ẹgbẹ́ léyìí kẹ́ máa fi ṣọmọ èèyàn, kẹ́ máa fi ṣọmọ lóàbí. Ọlọ́run láà nígbà lówó ẹ̀ o, ànígbà, nítorí pé ọ̀nà tó lọ gbà fi kójọ ọ̀nà tí ò dá ni. Jàmá, ewu tí ń bẹ ń bẹ nìyẹn, àdánù tí ń bẹ ń bẹ nìyẹn, ìparun tí ń bẹ ń bẹ nìyẹn. Iṣẹ́ dáadáa ò rọrùn láti ṣe. Ìdí nìyẹn tá a bá fẹ́ ṣiṣẹ́ dáadáa, ọ̀nà tó dáa ni ká fi wá ó, ká fi ṣiṣẹ́ tó dáa. Ìrun ò rọrùn láti kí, bí ẹ̀ bá sọ fún pé ó rọrùn, irọ́ ló pa o. Sàrà ò rọrùn láti ṣe, bí ẹ̀ bá sọ fún pé ó rọrùn, irọ́ ló ń tọ̀ ń pa. Ìdí nìyẹn tó ṣe pé tá a bá fẹ́ ṣe, ká rí i pé ọ̀nà tá a gbà wá owó tá a fẹ́ fi ṣe sàrà ọ̀hún, ọ̀nà tó mọ́ ni, ọ̀nà tó múdùnú Ọlọ́run bá dání ni. Ẹ̀rí bẹ́ẹ̀, gbogbo ẹni tó bá ṣe sàrà pẹ̀lú owó tí ò mọ́, pẹ̀lú owó tó jẹ́ èèwọ̀, lam yakun lahu fihi ajr, ládàá kan ò sí níbẹ̀ tó fẹ́ gbà. A ní ládàá kan tá a fẹ́ fún níbẹ̀. Ẹ̀rí bẹ́ẹ̀, wa kullun isrihi alayhi, gbogbo àwọn tó bá fún ní sàrà ọ̀hún jẹ, gbogbo àwọn tó bá fún ní ẹ̀gbin ọ̀hún jẹ, gbogbo àwọn tó bá fún ní ìjẹkújẹ ọ̀hún jẹ, dájúdájú àwọn tó òun ò lẹ́ṣẹ̀ kankan o, òun láà máa gbé gbogbo ẹ̀ṣẹ̀ yẹn, láà máa gbélé lérí. Nítorí pé kí ni o, ó lọ wá ọ̀nà, ó lọ wá ọ̀nà tí ò dá fi wá owó fi fún àwọn èèyàn ní sàrà. Àwọn èèyàn ò sì lè máa béèrè pé ẹ dákun, mo lẹ gbé owó fi ṣe sàrà o, owó yín dání, owó yín mọ́ ni. Wọn ò lè máa béèrè bẹ́ẹ̀. Àfi kẹ́ ẹ ṣe gbogbo ọ̀nà, àfi kẹ́ ẹ wá gbogbo ọ̀nà kẹ́ ẹ rí i pé ohun tẹ́ ẹ fẹ́ fi ṣe sàrà, owó tó mọ́ ni. Lẹ́yìn náà, nǹkan náà gangan tẹ́ ẹ fẹ́ fi ṣe sàrà, yálà oúnjẹ ni o, yálà omi ni o, ẹ rí i pé kó jẹ́ pé omi tó mọ́, ẹ rí i pé kó jẹ́ pé omi tó dáa. Ẹlòmíì lọ ra sùkúrẹ́ tó fẹ́ fún àyàn mú jọ jẹ́ pé àwọn sùkúrẹ́ tó máa ń kọ pourcentage alcohol 1%, 2%, òun ló wà nù ẹ̀ ló fún àwọn èèyàn ló fi ń ṣe sàrà. Jama, ẹ dákun, ẹ tún fún àwọn èèyàn ní èèwọ̀ jẹ, ẹ tún fún àwọn èèyàn ní ẹ̀gbin jẹ. Ọlọ́run bá fẹ́ bẹ́ẹ̀. Wọ́n ní gbogbo ẹni tó wá ṣerú ẹ̀, ọrùn olú ẹ̀ ló ń tọ́ lẹ́sẹ̀ náà wà. Ẹlẹ́ẹ̀kejì nínú ewu àtàdánù àti parun tí ń bẹ fún ẹni tí bá ń lọ wá owó gbọ̀nà èèwọ̀, ọ̀nà haram, ọ̀nà tí ò tọ́, nínú àwọn àdánù tí ń bẹ ń bẹ fún ni pé àwọn ẹ̀ṣẹ̀ míì ń bẹ nínú àwọn ẹ̀ṣẹ̀ náà tọ́lọ́run bá ò ní yááfì ẹni tó bá ṣe. Minha zunubu la yughfar. Àwọn ẹ̀ṣẹ̀ kan ń bẹ nú ẹ̀ tó ṣe pé ẹni tí bá ń dárú ẹ̀wò kò láforíjì. Àgbọ̀nú ọ̀rọ̀ ànábì nísìn ẹ́ fa akil mal haram, gbogbo ẹni tí bá ń jẹ owó èèwọ̀, tó ń ṣiṣẹ́ èèwọ̀ fi rí owó èèwọ̀, dájúdájú bìjẹ̀mí àníwá ẹ̀hí, gba gbogbo ọ̀nà tó pín sí, gbogbo oríkèéríkèé tó pín sí, ẹ̀yà tó yà sí, kabiratun minal kabair, inú àwọn ẹ̀ṣẹ̀ kàbìtìkàbìtì tó ṣe pé kọ́lọ́n tó lè foríjì ń tọ̀hún, àfi kó túbá, àfi kó jáwọ́, àfi kó túbá, àfi kó jáwọ́, kó yọwọ́ nù wà náà ti ń hù, kó sì yọwọ́ nù iṣẹ́ náà ti ń ṣe. Ìgbà náà yóò máa wá tọrọ àforíjì, ìgbà náà yóò máa tọrọ tútúbá, Ọlọ́run wá foríjì. Falyakhzar al-abdu minha, gbogbo àwa tá a jẹ́ ẹrú Ọlọ́run ọba, tálàáfíà ń bẹ lára wa, tágbára ń bẹ lọ́dọ̀ wa, tá a lójú, tá a ríran, tètè wa là, tẹ́sẹ̀ wa ń lọ, tá a ń bọ̀, ẹ dákun, gbogbo gbà tá a bá fẹ́ lọ wá owó, ká wá àgbọ̀nà tó dáa, ká ṣiṣẹ́ tó mọ́, ká fi wá owó. Fa ana Awf bin Malik radiyallahu anhu, ẹgbàgbọ́ ọ̀rọ̀ tá a fẹ́ gbà wáyìí, ó wá látọ̀dọ̀ bàbá wa Malik ọmọ Auf, Auf ọmọ Malik, ìyọ́nú Ọlọ́run bá kúmọ̀ lọ́ba ń sọ báyìí fún wa ní ọ̀rọ̀ Ànábì wa Muhammad wípé iyyaka wa zunub, iyyaka wa zunub allati la tughfaru. Ànábì ní ìwọ ọmọ èèyàn, ìwọ ẹrú Ọlọ́run, ṣọ́ra rẹ pípọ̀, ṣọ́ra rẹ pípọ̀ fún àwọn ẹ̀ṣẹ̀ tí ò láforíjì, ṣọ́ra rẹ pípọ̀ fún àwọn ẹ̀ṣẹ̀ tí ò ní dáríjì, ṣọ́ra rẹ pípọ̀. Ànábì wa múnú ẹ̀, ó sọ fún wa pé algolol, ká máa lọ yọ́lẹ̀dà, ká máa jalè, ká máa ṣe ṣìnà, àwọn ẹ̀ṣẹ̀ wọ̀nyẹn, àwọn ẹ̀ṣẹ̀ tí ò láforíjì ní bí èèyàn bá tètè túbá. Famangalla shay'an, ẹni tó wá lọ jí nǹkan kan tẹ́ni tó jí sí ò yọnu sí, tó ń kórora pé ta ló wá gbé nǹkan mi, ibi báyìí mo fi sí, nìyẹn wá ń wá nǹkan láyè tí kò fi sí, tó jẹ́ pé nìkan ló lọ gbé kó, atabihi yawmal qiyama, ẹni tó yọ nǹkan gbé ni òun ó rò pé òun ti yọ gbé, kódà kó jẹ́ góòlù ní ló tà, kódà kó jẹ́ pé aṣọ ní ló tà, kódà kó jẹ́ pé mọ́tò ní ló tà, àbílẹ̀ ló lọ jí gbé ló tà, atabihi yawmal qiyama, Tó bá dijọ́ gbé ní alikiyama, bí ó ṣe yọdé pẹ̀lú nǹkan tó gbé nìyẹn. Allahu Akbar. Yawma la yanfa'u malu wala banun. Ọjọ́ tó wò ní wúlò, ọjọ́ tó wò ní wúlò, ọjọ́ tí nǹkan tó gbé ò ní wúlò. Bó tiẹ̀ dá góòlù padà ń jọ́nà, ẹni tó fẹ́ gbé fún kò fẹ́ lo góòlù mọ́. Bó dá ó padà, ẹni tó fẹ́ gbé fún ò fẹ́ lò mọ́. Kó jẹ́ aṣọ ẹ̀ ló lọ jí kó, bàtà ẹ̀ ló jí kó. Ẹ́ àwọn tí wọ́n mọ́sáàsì wá kó bàtà, wọ́n wo àwọn olówó mi tá kó bàtà wọn sí, wọ́n sì gbé. Ó bá dijọ́ gbé ní alikiyama, ó kó bàtà yẹn lọ́wọ́ gbédé. Ó máa wá ẹni tó jí lọ́dọ̀, ó máa wá kiri pé ẹrù ẹ̀ ní o, kò síbi tó ń fẹ́ gbé sí, ó ń tọ́ wọn fẹ́ lo bàtà mọ́. Bó bá kírun dáadáa, wọ́n gbà nínú ẹ̀. Tó bá gbàwẹ̀ dáadáa, wọ́n gbà nínú ẹ̀. Bó o sì gbàwẹ̀ dáadáa, tó o kírun dáadáa tán lè gbà nǹkan kan, wọ́n á wọnú ẹ̀ṣẹ̀ ẹni tó jalè sí, ẹni tó ṣe jàǹbá fún, wọ́n á wọnú ẹ̀ṣẹ̀ ẹ̀, wọ́n dà sí rí tiẹ̀ fi kún. Tiẹ̀ tó gbé atẹ́lẹ̀ òyìnbó tó fẹ́ gbé gbà, wọ́n tún kó tẹnìkan tó ń gbé sí ẹ lérí. Ẹ̀rí bẹ́ẹ̀. Jàmá, nínú àwọn ìwà tọ́lọ́mọba ò lè fẹ́ríjì èèyàn fún nìyẹn. Tó o bá ti túbá láyé, kó tètè jẹ́wọ́ fún ẹni tó o ṣe nǹkan fún pé èmi mo ṣe báyìí, èmi mo ṣe báyìí, kẹ́ tètè gbọ́ra yín láyé. Wà á kìlù rìbá, ẹni tó wá sì ń jẹ rìbá láyé, àwọn eléle nù ni, èlé lérí owó, èlé lérí ilẹ̀, èlé lérí aṣọ, gbogbo nǹkan tá à ń gbèlé lórí ẹ̀. Faman akala rìbá bu'isa yawmal qiyamati majnunan. Gbogbo ẹni tí bá ń jẹ rìbá láyé, owó èlé lòun máa ń yáyàn ẹ́, wọ́n wá garanti nǹkan sọ́dọ̀ ẹ̀. Ẹlòmíì ò ní rí nǹkan náà san títí ìgbà tán bá sọ bá kọjá báyìí, ó di tiẹ̀ nìyẹn. Ọlọ́run bá yẹ pé rí bẹ́ẹ̀ náà ló kú sí, lóòótọ́ àforíjì, lóòtúbá ẹ́ tó bùn aṣọ yawmal qiyamati majnunun, wọ́n gbé ẹ dìde lálẹ́ kìámà ní wèrè asínwín ẹ́, oníṣẹ́ èlé, olówó èlé, tó bùn aṣọ yawmal qiyamati majnun, wọ́n gbé ẹ dìde lásínwín jọ gbé ní alkiyama. Allahu akbar. Quran ló sọ o, Quran ló sọ. Ó ní gbogbo ẹni tí bá ń jẹ owó èlé ẹ́, tí ń yá àlápò kan, tí ń gba àpò kan dọ́là 2, àpò kan pọ́n 4, àpò kan pọ́n 8, oṣù kọ̀ọ̀kan oníye tí ó máa lé, oníye tí ó máa bí sórí ẹ̀. Ìwọ ò láàánú tiẹ̀. Ìgbà tí yẹn wá bá ẹ tó lóun nídìí 100 kan, ẹ ṣàánú mi, ẹ yá mi, ní màá sanwó èlé lórí ẹ̀. Ìgbà tí wọn náà gbọ́ bẹ́ẹ̀ báyìí, ara ẹ̀ dùn, ara ẹ̀ yá, inú ẹ̀ sì dùn, ó wá ń gbà lọ́wọ́ ẹ̀, òun gbà lọ́wọ́ ẹ̀, òun gbà lọ́wọ́ ẹ̀. Kì í sì ṣe pé tó bá gbà títí, ó tún ní padà gbowó ẹ̀, ó padà gbowó ẹ̀, ó padà gbà. Kùránì ni máa retí tó o bá tó bá tó o bá jáwọ́, wọ́n ó gbé ẹ dìde lásìwín jọ Ọ̀gbẹ́ni alikiyama. Ìwé sísìn ayé kò rọrùn. Ọlọ́run má ṣe ọmọ bẹ́ẹ̀ fún wa, má ṣe àwa náà bẹ́ẹ̀, má ṣe wá lásìwín, wèrè ní jẹ́ bẹ́ẹ̀. Ọlọ́run má jẹ́ ó yà sí sàkáání wa, abẹ́ ìwọ Ọlọ́run àfijẹ́ kan ṣoore bẹ́ẹ̀. Wọ́n láà jẹ rìbá, á gbé dìde lálẹ́kìyàmà lásìwín ní wèrè. Ẹ máa yẹra yín wò, ẹ máa yẹra yín wò. Kódà látàyé ń bí ilẹ̀ lómi, àtúbọ̀tán rẹ̀ ò ti ní da. Dìmárùn sùjẹ́ ìtààmú yìí, ìparun mani fẹ́ntì bá ń wọ́nà iṣẹ́ tí ò da, iṣẹ́ tí ò wọlé, iṣẹ́ tọ́lọ́run bá ọ̀yọ́nú sí. Á gbé dìde lásìwín níjọ́ gbé nàlkìyàmà. Kùránì sọ fún wa pé alladhina yakuluna riba la yakumuna illa kama yakumu allazi yatahabbathu shaytanu minal mas. Al-Kùránì gbogbo ajẹ́ rìbá, gbogbo olówó rìbá, gbogbo aṣòwò rìbá lọ́nà oríṣiríṣiríṣiríṣiríṣi. Òun mọ àwọn báńkì ńláńlá tí máa ń lọ dúró fún àwọn èèyàn pé tọ́ mo garanti lágbáyá báyìí bá mi ya lówó rìbá. Wọ́n ní bó bá dijọ́ gbẹ̀ndẹ̀ alkiyama, ó dìde lẹ́ni tá Ṣètánì náwó bà. Ó dìde lálkiyama lẹ́ni tá Ṣètánì náwó bà. Bá Ṣètánì bá náwó bà àwọn èèyàn láyé, bí wọ́n ṣe máa ń túṣọ lára ni, tí wọ́n máa rìn lókòkò, tí wọ́n máa sọ̀rọ̀ tí ò jẹ́ tiwọn, tó jẹ́ pọ̀rọ̀ àṣetánì náà máa sọjá ìlẹ́nu, bẹ́ẹ̀ ni wọ́n dìde jọ́ gbẹ̀ndẹ̀ alkiyama. Èèyàn dìde dáadáa kò ọ̀nà gbégbà, á bèrè tẹ́ni tó bá tún wá dìde lásìwín jọ́ gbẹ̀ndẹ̀ alkiyama. Jàmá, Ọlọ́run ṣamọ̀nà wa o, Ọlọ́run fọ̀nà mọ̀ wa o. Àwọn nǹkan tá a máa ń fojú di ibi tí wọ́n ń sún adé nìyẹn o. Ẹ̀rí bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta, akilul haram maturudu min rahmatillahi. Gbogbo ẹni tí bá ń ṣiṣẹ́ èèwọ̀, tí ń jẹun oúnjẹ èèwọ̀, iṣẹ́ èèwọ̀ ní bí oúnjẹ èèwọ̀, nísìnyí lọ́ọ̀dọ̀ oúnjẹ ẹ̀gbin. Gbogbo ẹni tí bá ń jẹ́ maturudun min rahmatillah, tí bá ń bẹnu kẹ Ọlọ́run tẹ́lẹ̀, ayọ̀ kónú kẹ Ọlọ́run, yóò dẹni èébú, yóò dẹni tẹ́lọ́run bínú sí, yóò dẹni tọ́lọ́run bá ṣẹ́bi lé, yóò wá ríra ẹ̀ lóhun nìkan. Gbogbo ààbò tọ́lọ́run fi bò ó tẹ́lẹ̀ látọjọ́ tó ti gba iṣẹ́kíṣẹ́, iṣẹ́kíṣẹ́, iṣẹ́ àpàyàn, iṣẹ́ ajíyàngbé lòun fi ń lọ́lá, lòun fi ń dọ́lá. Látọjọ́ tó ti gba iṣẹ́kíṣẹ́, Ọlọ́run láà sì yọ kónú kẹ́ àwọ̀ Ọlọ́run. Á dáadáa Ṣetánì pé kó máa ṣọ̀rẹ́ lọ. Fa akilu haram mal'unun wa matrudun min rahmatillah. Gbogbo ẹni tí bá ti ń jẹ iṣẹ́ èèwọ̀, iṣẹ́ tọ́lọ́run ọba ò yọ́nú sí, iṣẹ́ tọ́lọ́run ọba ọ̀bẹ wá, á lè kóònù kẹ́ àwọ̀ Ọlọ́run, á sì lè kóònù gbádùn, yóò dẹni èpè, yóò dẹni èébú, yóò dẹni tí ẹnikẹ́ni ó máa rí pé eléyìí ẹni bí ni. Tán bá gbórúkọ ẹ̀ báyìí, wọ́n máa ṣépè fún ni, wọ́n máa sọ̀sọ́kúsọ sí lára ni, nítorí pé ó ti kóònù kẹ́ Ọlọ́run, Ọlọ́run ti yọ kóònù àánú rẹ̀. Ẹ̀rí bẹ́ẹ̀, a'azana Allahu wa iyyakum min ghadabi wa sukhtihi. Gbogbo ohun tí ó mú a máa lọ rí ìbínú Ọlọ́run, jàmá, Ọlọ́run má jẹ́ adé díẹ̀. Àfojúdi fọ́lọ́run bá pọ̀ lásìkò tá a wà yìí, kọ́mọ èèyàn sáà ti rówó lọ́wọ́. Ànábì sọ lẹ́ẹ̀kan pé àsìkò kan ó dé tó ṣe pé àsìkò náà ó dé tó ṣe pé ọmọ èèyàn ò ní béèrè pé irú owó wo ló wà lọ́wọ́ mi yìí, àkàlàlàn àmì haramin, àkàràmàn àmì halalan, haram lówó yìí ni àbówó tó tọ́, kóun sáà ti gbowó sọ́wọ́ kókó sápò. Àfọ́ ò ní béèrè bẹ́ẹ̀, jàmá ò ní béèrè bẹ́ẹ̀, bàbá ò ní béèrè bẹ́ẹ̀, ìyá ò ní béèrè bẹ́ẹ̀, ọmọ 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 lẹ́yìn àwọn ọmọ ìjọba ò ní béèrè bẹ́ẹ̀, ìjọba gan ò ní béèrè bẹ́ẹ̀. Kásá àti rí pé owó tó dọ́wọ́ wa yìí, owó ni a fẹ́ lò. Ànábì nígbà náà ń bọ̀ abẹ́. Falaqad sahha ani nabi sallallahu alayhi wa sallam kasir min al-akhbar al-mushtamila anna akil haram mal'unun. Ó pọ̀ ní ọ̀rọ̀ Ànábì wa Muhammad rẹpẹtẹ tá a bá fẹ́ máa tú o, tá a bá fẹ́ máa tú o, wípé gbogbo ajẹ haramu ńkọ́ o. Nínú àwọn ọ̀rọ̀ tá ànábì kó pọ̀ tó kó pọ̀ tó kó pọ̀ sínú àwọn ọ̀rọ̀ ànábì ní gbogbo ajẹ haramu, gbogbo ajẹ wọ́n ńkọ́ o, ẹni ibi ni wọ́n, ẹni tá a lékòónú kẹ Ọlọ́run ọba ni wọ́n, tí wọ́n tẹ̀lé ọkọ̀ ṣàìtáàní tí ń wà lọ, tí wọ́n tẹ̀lé lọ bẹ́ẹ̀. Nínú kọlu sallallahu alaihi wasallam, nínú ẹ̀lọ́rọ̀ Ànábì wa Muhammad tá a fẹ́ kà fúnra wa pé la'ana Allahu sariqu yasriqu al-bayda fatuqta yadahu. Ànábì ní ibi dandan Ọlọ́run, ìbínú Ọlọ́run, wàhálà Ọlọ́run, ìdààmú Ọlọ́run fún ẹni tó jí ẹyin adìẹ gbé tángé lọ́wọ́. La ilaha illallah. Àṣẹnu sẹ̀ríà Islam, bí àwọn bá jí ẹyin adìyẹ, bá a ṣe fojú di pó kéré nì, ẹyin làwọn á rí pó kéré, ìnira tádìyẹ rí kó tó yí ẹyin yẹn ńkọ́, ìnira tádìyẹ yé tó ní kẹyìn yẹn tó jáde ńkọ́, ẹyin mi ò jáde lábẹ́ adìyẹ bá tó gbé ẹ̀jẹ̀ ni ó bá jáde. Ànábì ní gbogbo ẹni tí ó jí ẹyin tá a lè tó ṣe déédéé ẹyin tá a lè gé ọwọ́ ẹ̀, mal'unun, ẹni tọ́lọ́run bá bínú sí ni. Wa yasriq al-habl fatuqta yadahu. Àbó lọ jí okùn tá a fi so ẹran mọ́lẹ̀, okùn tá a fi so màlúù mọ́lẹ̀, ó lọ jí, wọ́n bá gé ọwọ́ ẹ̀, mal'unun, ẹni tá a ṣẹ́bi lé ni. Jama, gbogbo ń tọ́lọ́run bá pèlè wọ ìparun ni o. Àtúbọ̀tán ẹni tí bá sì ń ṣe ò ní da. Àfi ká bẹ lọ́hùn pé Ọlọ́run ò jọ̀ọ́ jàre, ṣamọ̀nà wa, ṣamọ̀nà wa, kó kó wa yọ, kó yó aláyọ̀ ọkàn, kí wọ́n bá ń tó jẹ́ ẹ̀tọ́ tí ó máa dọ́wọ́ wa tá a máa fi ṣọmọlúàbí kó dọ́wọ́ wa. Ìparun ni. Ànábì sọ bẹ́ẹ̀ ní ọ̀rọ̀ rẹ̀. Nínú ẹgbàá wa míì, atúnríkà nínú ẹgbàá wa míì pé láàánà rasulu sallallahu alaihi wasallam akilu riba wa mu'akilihi wa katibihi wa shahidaihi. Ànábì ní ìbínú Ọlọ́run, ibi dandan kó máa bá ẹni tí bá ń jọ owó èlé, gẹ́gẹ́ bá a ṣe sọ pé Kùránì ṣẹ́bi lérú wọn tẹ́lẹ̀ wípé wọ́n ó dìde lálẹ́ kíámọ̀ ní wèrè lásìwín. Ànábì ní ìbínú Ọlọ́run bá kó máa bá talẹ̀ náà, ẹni tí ń jọ owó èlé, wa mu'akilihi, ẹni tá à ń fún jẹ, ẹni tí ń fún yàn jẹ, ẹni tá à ń fún jẹ, ìbínú Ọlọ́run kó máa bá wọn. Àtẹni tó jẹ́ lẹ́rìí pé tọ́ ẹ mo yí mo wà ń bẹ̀, èmi ní nǹkan kalẹ̀, tó bá yá 100 kan, ó máa san 100 kan àtàpò kan lóṣooṣù. Ẹni tó kọ́ kalẹ̀ fún wọn, àbínú sóhun náà, nítorí pé òun ló ran iṣẹ́ ẹbí, òun ló ran iṣẹ́ ẹbí lọ́wọ́. Ọlọ́run la àbínú sóhun náà. Ẹ̀rí bẹ́ẹ̀. Wa qala huwa sawa'u. Ànábì ní àtẹ̀ntí ń kọ́, àtẹ̀ntí ń jẹ́, bákan náà ni gbogbo wọn. Nínú àwọn ọ̀rọ̀ tá a tún gbé wá, akilu haram sábàbul kharabi wa dimar. Gbogbo ẹni tí bá ń jèwọ̀, tí ń jèwọ̀, tí ń jèwọ̀, kó gbà pé ìgbésí ayé òun yóò parun. Tóun bá tún kú tán, agbolé tó fi sílẹ̀, ọ̀dẹ̀dẹ̀ tó fi sílẹ̀, agbolé náà yóò padà parun. Fayakul fayaman takul haram abshir bil kharabi wa dimar ba'dak. Ìwọ tó ń jèwọ̀, lọ gbà wípé ìró burúkú tá ń pè ní ìró dùnú ń padà bọ̀ abẹ́ ẹ̀ ńgbà tó o bá sí mọ́, wípé ilé rẹ̀ yóò padà dahoro, ilé rẹ̀ yóò padà di kíni o, yóò padà dahoro. Nítorí pé gbogbo ọ̀nà tó gbà fi wọ́ owó, ọ̀nà tí ò dá ni. Òun gbọ́ ọ̀nà tí ò dá fi wọ́ owó kí wọ́n lè máa ṣoríire.
Òun pa àwọn èèyàn lẹ́kún, òun bà àwọn èèyàn nínú jẹ́, ìwọ fi ń rẹ́rìn, ìwọ fi ń rẹ́rìn, àwọn ọmọ rẹ fi ń rẹ́rìn, àwọn ìyàwó rẹ fi ń rẹ́rìn, àwọn mọ̀lẹ́bí rẹ fi ń rẹ́rìn. Dájúdájú àwọn tó ń pa lẹ́rìn yẹn láyé yẹn, tí wọ́n ò bá sí mọ́, ilé ẹ̀ yóò padà dahoro, yóò padà di lásán, tẹ̀yàn ní sí ń bẹ̀ mọ́. Ẹgbà wáyé wá látọ̀dọ̀ Ànábì wa Muhammad, kí àtọ́là kúmọ́ lọ́ba, tí Abu Hurairah sọ báyìí fún wa pé al-yamin al-fajira, al-yamin al-fajira tada diyar bil aqa. Ayé tẹ́lòmí wà lónìí, àfi kó máa búra wàláhì wàláhì lérí irọ́ láti lè gba ẹ̀tọ́ ẹlẹ́tọ̀, láti lè jẹ́ kí nǹkan tí ò jẹ́ tiẹ̀ kó sì dẹ̀tọ́ ẹ̀. Máa búra, máa tẹ̀síwájú nínú ìbúra rọ́, máa fọlọ́run búra. Bí wọ́n bá rántí pé Ọlọ́run bá ọba tí ìgbàgbé lọ́lọ́run, Ọlọ́run wa fi hàn jọ kan pé lágbájá ọmọ lágbájá, gbogbo òbúra tó búnjọ́ náà lọ́hùn lérí tèké, lérí tàbòsí tó fi gba ẹ̀tọ́ ẹlẹ́tọ̀, dájúdájú o ò sí láyé mọ́, ilé rẹ̀ yóò padà dahoro. La ilaha illallah. Lẹ́mọ̀ rí lé pípọ̀ tó ti dahoro kalẹ̀ tí ò sẹ́nìkan nú ẹ̀ mọ́, ẹnìkan ò gbé bẹ̀ mọ́, gbogbo àwọn ọmọ ti sá lọ, ọmọ mi ti kú, ọmọ mi ti dìdàkudà, ilé bàbá wọn ò ṣeé gbé fún ọmọ. Wa hadha ahabu an unabbiha ala ba'di suwar al-mal al-haram. Wọ́n lè sọ dídí eléyìí ká má sọ àwọn ọ̀nà kan tó jẹ́ ọ̀nà tó jẹ́ pé ọ̀nà ẹbí ni téèyàn ò gbọ́dọ̀ wá owó gbabẹ̀. A lè lọ láyè láláì rán wa létí ẹ̀. Ọ̀nà bí ni, ọ̀nà tí ò dáa ni, tí mùsùlùmí ò gbọ́dọ̀ sọ ọ́ di iṣẹ́, tí ó máa fi bí jíjẹ, tí ó máa fi bí mímu, tí ó máa fi bí níná, tí ó máa fi bí lílò, tí ó máa ra aṣọ nínú ẹ̀, tí ó máa tọ́jú ọmọ nínú ẹ̀. A lè lọ láyè láì rán wa létí. Àkọ́kọ́, àrọ́ṣùwà, owó ẹ̀yìn gbígbà, ó ti di nǹkan tó kárí gbogbo ayé lónìí. Owó ẹ̀yìn, gbàwó yìí kò máa ṣe tèmi, gbàwó yìí tó bá rò fúnfún kan kò máa ṣe fún mi, ẹ́ gbọ́wó yìí kó lọ bá mi ṣe nǹkan báyìí wá. Tẹ́ni tó sì ń gbowó yẹn gan mọ̀ pé owó tó ń gbà, owó burúkú lòún gbà. Wàsárìkọ̀, ká máa jara wa lólè ńláńlá, àwọn iṣẹ́ tí ò dáa ní àgbọ̀dọ̀ bá mùsùlùmí díẹ̀, ká máa jalè kò dá bẹ́ẹ̀. Wàlùkìmáàr, ká sì máa ta tẹ́tẹ́, ká máa ta tẹ́tẹ́, ká fẹ́ sọ pọ́ùn kan àbí ká fẹ́ sọ pọ́ùn mẹ́jọ àbí ká fẹ́ sọ ogun pọ́ùn di mílíọ̀nù 5 lẹ́sẹ̀kẹsẹ̀, mùsùlùmí ò gbọ́dọ̀ bá àwọn wà nù ẹ̀. Wà á kìlọ̀ amwala al-yatama. Hey, gbogbo ilé tọ́mọ òrukàn wà, èèwọ̀ ni a gbọ́dọ̀ máa jowó wọn o. Á kìlọ̀ amwala al-yatama zulman, ká máa jowó àwọn ọmọ òrukàn sírí àbòsí, èèwọ̀ ni o. Àwọn owó tí máa ń nàtúbọ̀ tán ni o. Wà á kìlọ̀ miras, àwọn ogún tán fi sílẹ̀ fún mọ̀lẹ́bí yín, fún àwọn ọmọ bàbá yín, fún ọmọ ìyá yín, wọ́n nìkan ràgàbó òfin Ṣọlá, ó wá ń sọ pé ó kù yálà ìyá ẹni tí ó bí mi nínú àwọn ọmọ, nínú àwọn àbúrò, nínú àwọn ẹ̀gbọ́n, èmi l'administrateur, ní tí n bá ṣe náà ni mo ṣe. Ha, àtúbọ̀tán kọ́ ò rántí mọ́ o. Wà inkar duyun, àti kíyàn jẹ gbèsè kó mọ̀ rántí máa pé onígbèsè lòun, kó tún máa búra bẹ́ẹ̀, àbí kó máa wá gbogbo ọ̀nà tẹ́ni tó jẹ lówó òfin níbi inkar duyun. Àtúbọ̀tán ọmọ nídà, kó o jẹ gbèsè kó má gbà kó o jẹ gbèsè, kó tún máa bẹ̀rẹ̀ pé nígbà wo, nígbà wo ta lẹ́lẹ́rìí yín, la ilaha illallah, tán sì fọlọ́run fi ṣẹlẹ́rìí njọ́ náà njọ́ tó ń yáwó. Inkaru duyun, pípọ̀ èèyàn owó tán lò lónìí nìyẹn. Lẹ́yìn wá àgbà náà ẹ̀rí bẹ́ẹ̀, wà ákìl malul jama'a, owó tó jẹ́ ti jama'a, tó jẹ́ ti gbogbo yín, lápèjú ẹwà mìkan lápapọ̀, wọ́n jọ fún gbogbo yín lówó, ẹ̀yin méjì mẹ́ta kan wá rí pé tọ̀, àwa la jù wọ́n lọ, àwa lọ̀gá wọn, ń tá a bá ṣe náà lẹ́ṣe, lẹ́gbó lọ lẹ́lọ́pin lẹ́pàgbọ́n tó kù lẹ́kún, ẹ̀ ń bọ̀ wá sunkún tó bá yá. Bẹ́ẹ̀ bá sunkún ọmọ yóò sunkún, bẹ́ẹ̀ bá múra ilé yóò padà dahoro. Àpèjúwe tó pọ̀ bẹ́ẹ̀ láyé lónìí tí ìṣe àyè lágbìmọ̀ dárúkọ. Wal ijaratul muharrama, àwọn nǹkan ká máa lọ gba, ká máa lọ gba nǹkan káyà ní nǹkan káyà àtàbòsí. O lọ sọ fún yàn pé tọ̀ ń káyà nǹkan báyìí fún ẹ o, ṣùgbọ́n lérí àpò mọ́ òun ni o, gbà tó dánwò àpò méjì ló gbé ló fi rí o, wá sọ fẹ́ni tó káyà fún lápò méjì mọ́, ó fún ẹ lówó iṣẹ́ tó lọ ṣe, o tún jèrè lórí ẹ̀. Wà bẹ́ẹ̀ lè àṣìyá il muharrama, àti gbogbo nǹkan tá ń tà lónìí tí ń dowó, kalhamur, àìmọ̀ ilé iṣẹ́ tán, ilé ọtí tán mùsùlùmí sí lọ rẹpẹtẹ, ẹwọ́ kọ́lẹ̀ níbẹ̀ o, àtúbọ̀tán ni kẹ́ ẹ mọ́ rántí ibi tẹ́ ẹ fẹ́ sọ̀kalẹ̀ sí ni kẹ́ ẹ mọ́ rántí. Wal mukhadirat, ká máa lọ gbégbóta, kò sínú òwò tí mùsùlùmí máa ń ṣe fi ní ọlá. Wàsàjára wàsàjáìr, àwọn sìgá ńláńláńláńláńlá tẹ̀mtẹ̀ ń pọ̀ téwọ̀lú, tí ń yí àwọn èèyàn lórí, tí ń sọ àwọn èèyàn dídàkúdà, ibẹ̀ lọ́lá tí ń sì gbé ń pọ̀ sí. Wan nahabu, ká máa wá já owó gbà, ká já gbà, ká wò pé lágbájá ń sùn lọ́ni, ká kí owó ẹ̀ mọ́lẹ̀, ká bù ń bùkúbù. Dájúdájú gbogbo ẹ̀ náà ń padà wá bọ̀ alẹ́ yìí. Jama, ọ̀rọ̀ tá a gbé dání ọ̀rọ̀ tó pọ̀ ni, káṣọ́ ń tá a máa jẹ, Ká ṣọ́ ohun tá a máa lò, ká ṣọ́ ohun tá a máa wọ̀, ká má bàa jẹ̀bi níwájú Ọlọ́run. Ọlọ́run ṣamọ̀nà wa o. Gbogbo ibi tí kó wa náà kù sí, Ọlọ́run ó ṣàforíjì wa, Ọlọ́run sì fi ọ̀nà máa lọ síbi tó túbá. Àfàsìkò ìtọ́rọ fún ọmọ ìyá Alhaji Abdulrazak àti gbogbo àwọn tó wọ́n dúró ti Sunna TV tí fi ń ga. Ọlọ́run má dọ̀ọ́lá wọn rú, Ọlọ́run má jẹ́ ká máa padà sí ibú, má jẹ́ ká máa padà sí ìgbàlá burú. Àwa náà, Ọlọ́run dákun, wọ́n ṣàmà kọ́ àṣe, máa fọ̀nà mà wá, kò sì máa dúró tì wá, kò gùn wá lẹ́mìí, kò dúró tì wá. Subhana rabbika rabbil izzati amma yasifun, wa salamun alal mursalin, walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.